Ọjọ́ ayé. Mo ráyọ̀ ní, mo rówó ní, mo rọ́lá ní, mo ríyì ní, mo rẹ́yẹ ní, mo rókìkí re. Aláyọ̀ ni mí, ò bá fẹnu rẹ pé tó dára nínú ọdún. Aláyọ̀ ire, aláyọ̀ ni mí, mo ráyọ̀ ní òjèrè. Ayọ̀ ire kó má ṣe tán nú ayé mi. Ayọ̀ ire kó má ṣe tán nú ìrìn àjò mi. Ayọ̀ ire kó má ṣe tán nú ògo mi o. Ìdílé aláyọ̀ mo kí yín. Ìdílé ológo mo kí yín. Ìdílé onídìí mo kí yín. Aláyọ̀ ire, aláyọ̀ lóní, mo ráyọ̀ ní òjèrè. Ọ̀rẹ́ mi sọ ráyọ̀ ní, sister mi sọ ráyọ̀ ní. Òní ayọ̀, ọ̀la ayọ̀, ojoojúmọ́ ayọ̀ la ó mọ rí. Gbogbo ọjọ́ ayé ayọ̀ la ó mọ rí. Gbogbo wákàtí nínú ayé ayọ̀ la ó mọ rí o. Mo ráyọ̀ nílò ní èmi náà ni, èmi náà tún kọ́ lábí ewì náà ni. Mo wà ní Instagram òjèrè, mo wà ní Facebook. Ọ̀rẹ́ mi subscribe fún mi òjèrè. Mo kúkú dúpẹ́ lọ́wọ́ yín o. Ojú tẹ fi wò mí ò ní fọ́, etí tẹ fi ń gbọ́ mi ò ní di lọ́la ṣe Èdùmàrè. Aláyọ̀ ni mí, mo ráyọ̀ ní. Ọ̀rẹ́ mi ráyọ̀ ní o, ọ̀rẹ́ mi rówó ní. Mo ní gbogbo wa pátá la ó máa ráyọ̀ lọ́lá Elédùmarè. Thank you to you all. Mo really appreciate yín gòjèrè. Lábí ewì náà ni aláyọ̀, aláyọ̀, aláyọ̀ òjèrè.